Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa, the baby of Odùduwà nation. Mo kí gbogbo ẹ̀yin màmá, bàbá. Hey! Àṣírí ọ̀gá Àmọ̀tẹ́kùn òun mà ló tú yìí. Ọmọ Yorùbá, ṣe rí àwọn nǹkan kan wà tó bá ti ń jáde síta, ẹ má máa jẹ́ ká overlook ẹ o. Ẹ gbọ́ mi, ẹ má máa jẹ́ ká overlook ẹ o. Ọmọ Yorùbá tata, ẹ má gbàgbé pé láìpẹ́ ní Ọ̀ṣun State, àwọn Àmọ̀tẹ́kùn pa àwọn èèyàn níbẹ̀. Ẹ má gbàgbé pé ní àìpẹ́ yìí náà la gbọ́ wípé àwọn Àmọ̀tẹ́kùn kan ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn kidnapper. Hey! Àṣírí ti wá tú báyìí. Àwọn Àmọ̀tẹ́kùn fúnra wọn ni wọ́n wá tú àṣírí iṣẹ́ burúkú tọ̀gá wọn ṣe. Èmi tí mo sọ wípé kò sí ẹni tá lè trust mọ́ ní Nàìjíríà yẹn tó bá ti kan ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ wa, ṣe tí wọ́n jọ ayé lóde báyìí, gbogbo yẹn máa fi tí ara yín gbọ́ fídíò ni. Kò sí ẹni tí a lè trust àfi tá a bá fẹ́ tọra wa lẹ́yìn Sunday Igboho. Kò sí ẹni náà tí ẹ bá gbé ara lé Àmọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn àfún ara wọn wọlé wá payé. Ṣebí ọmọọṣẹ́ Àmọ̀tẹ́kùn ló tú àṣírí ọ̀gá Àmọ̀tẹ́kùn bó ṣe ń gbé mọ́tò pẹ̀lú full load ìbọn tó lọ fi ṣiṣẹ́ bí ní Ọ̀ṣun State, bó ṣe ń fi mọ́tò load òbítíbitì owó. Ibo ló ti rí owó? Ṣebí owó ransom tí wọ́n ń gbà ní. Ẹ bá mi ṣí ètò yìí, alẹ́ àṣírí gbogbo yín máa tún ní sẹ́, kò ní bò. Àṣírí gbogbo yín pátápátá pátápátá pátá ló máa tún tí kò ní bò, pẹ̀lú ohun tí ẹ̀ ń ṣe fún ìran Yorùbá, pẹ̀lú ìwà ìkà, ìwà ìlàbí tẹ̀ ń wù fún ìran Yorùbá. Ogun tó ń ja ìran Yorùbá, ogun Yorùbá ni. Ọmọ Yorùbá ló fogun ja Yorùbá. Ọmọ Yorùbá ni ò jẹ́ kẹ́nu ìran Yorùbá tọ́rọ̀. Ọmọ Yorùbá ni ò jẹ́ kí ìran Yorùbá bọ́ nínú ìgbèkùn. Gbogbo àwọn so-called Àmọ̀tẹ́kùn, àwọn OPC kan náà wà, ọwọ́ tiwọn náà mọ́. Àmọ̀tẹ́kùn, ọwọ́ wọn ò mọ́. DSS, ọwọ́ wọn ò mọ́. Sọ́jà, ọwọ́ wọn ò mọ́. Ọlọ́pàá, ọwọ́ wọn ò mọ́. Gbogbo wọn pátápátá, ọwọ́ wọn ò mọ́ ní location 9, ìlú burúkú yẹn náà. Ẹ wá fi etí yín, ẹ wá fi gbọ́. Bẹ́ẹ̀ bá wá ṣe ń gbọ́ program yìí, ẹ máa bá mi share ètò yìí, ẹ bá mi fọwọ́ ìgboro ayé kẹ wá gbọ́ gbogbo àṣírí ńláńláńlá tó tú. Gbogbo ìbọn tí ọ̀gá Àmọ̀tẹ́kùn ń kó lọ, ìbọn ló ń kó ìbọn yẹn lọ? Kí ló ń fi wọ́n ṣe? Kí ló ń fi wọ́n ṣe? Àwọn wo ni ó kó ìbọn yẹn fún? Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Ìlọrin náà. Ṣebí bó ṣe gba ìbọn lọ́wọ́ àwọn ọlọ́dẹ nìyẹn. Ìjọ tó gba ìbọn lọ́wọ́ wọn, alẹ́ ìjọ yẹn ni wọ́n lọ pa ọlọ́dẹ 15, ni wọ́n lọ pa ọlọ́dẹ 15. Tí àwọn agbésùmọ̀mí bá ya wọbì kan, wọ́n á ránṣẹ́ sí àwọn Àmọ̀tẹ́kùn. Wo, mo máa sọ, ẹni bá ti fàyè ẹlẹ́ fún ìjọba Nàìjíríà, wọ́n á bá ṣe bí ó ṣe wù. Ẹni bá gbára lé wọn nù Nàìjíríà, tí ẹ ti bá. Ẹni bá ti ṣe kíni, tó bá ti sùn tó nà gẹ̀rẹ̀ tí ẹ ti bá nínú Nàìjíríà. Nàìjíríà ti di orílẹ̀-èdè tó jẹ́ wípé 24 hours báyìí, èèyàn gbọ́dọ̀ máa wà tà láti ní, èèyàn ò gbọ́dọ̀ fi ara ẹ̀ sílẹ̀, èèyàn ò gbọ́dọ̀ dọ́ọ̀lù ara, èèyàn ò gbọ́dọ̀ gọrẹ̀. Òun lọ́rọ̀ Nàìjíríà. Tẹ́lẹ̀ gbọ́, Nàìjíríà ti di orílẹ̀-èdè má rọsẹ̀, má dúró. Tó bá dúró, ohun tó lérò máa ṣẹlẹ̀ sí ẹ. Tó bá rọsẹ̀, wàá kó sí pápẹ́ burúkú pẹ̀lú ọ̀rọ̀ Nàìjíríà, níbi tọ́rọ̀ Nàìjíríà dé dúró sí. Tó bá rọsẹ̀, páńpẹ́ burúkú ló máa kó sí. Ẹ jẹ́ ká jọ gbọ́. Ẹ wá bá mi fọ síta gbogbo ìbọn tọ́gà Àmọ̀tẹ́kùn kó lọ, ibo ló ń kó sí? Àwọn wo ló ń kó fún? Wọ́n máa ní kò síbọn, kò sí weapon, kò sáta, kò sí kinní kan. Wọ́n á dẹ̀ lọ́ máa kó fún àwọn agbésùmọ̀mí. Wọ́n jọ ń ṣiṣẹ́ hand to hand ni. Ẹ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àṣírí gbogbo ilé tó kọ́ sèkó, gbogbo bó ṣe fi mọ́tò tó fi ń load owó. À, ọmọ Yorùbá, mẹ́wàá ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ má dọ́ọ̀lù ara yín, ẹ má gọ̀ra yín. Mẹ́wàá ṣẹlẹ̀, mẹ́wàá ṣe kí ni mo pè é? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mẹ́wàá ń ṣẹlẹ̀ nílùú Nàìjíríà. Now, ẹ bá mi gbé ojú ayọ̀ sókè.
Kẹ wá bá mi wo ètò yìí, kí ẹ wá bá mi ṣe kí ni mo pè, kẹ wá bá mi gbọ́, kẹ wá wo ohun tí àwọn èèyàn là kọjá nínú Nàìjíríà, kẹ wá wo bí wọ́n ṣe ń fi ìyà jẹ àwọn ènìyàn, kẹ wá wo bó ṣe ń ba ayé àwọn ènìyàn jẹ́ nínú Nàìjíríà. Ẹ wá bá mi gbọ́.
Good morning.
Ó yá.
Good morning to the good people of Ondo State. Yes. Ẹ mọ̀ mí mi orúkọ mi ò yí padà.
Ẹ máa bá wa ṣe Àwọn ará Oǹdó ni wọ́n wà nínú ìgbèkùn yẹn.
Ẹkúnjùmí Julius PKA General Don Àmọ̀tẹ́kùn.
Àwọn ará Oǹdó, Ọ̀ṣun, gbogbo ibi tí ọ̀gá wọn ti operate nìyẹn.
Ẹ bó ṣe ń lọ, a gbọ́dọ̀ máa update yín bó ṣe ń lọ. Ondo State Àmọ̀tẹ́kùn.
Ó yá, ó yá, ó yá.
A ti rí gbọ́ lánàá, gbogbo wa la ti rí kà ní newspaper, dẹ̀ gbọ́ lórí rédíò pé Commander Adétúnjì Adélẹ́yẹ ó lóun suspend èmi Ẹkújùmí Julius, Victor Akínṣípẹ̀ and Abu Taiwo. Torí tí kíni ìdí tó fi suspend wa? Ó ní wọn tún declare wa wanted. You are ignorance of the law. You are ignorance of the law because you don't know anything.
Ó ti mọ̀ pé fẹ́ tún òun láṣìírí.
Ìgbà tí àwọn èèyàn mọ̀ ẹ́, iná náà mọ̀ ẹ́ mọ̀, òpó iná NEPA, iná náà mọ̀ ẹ́ mọ̀ tó ń ṣe, tí ó mọ̀ pé ara ìwà tó hù ní civil defence, ara ìwà tó hù ní civil defence tí Ọbásanjọ́ fi lé ẹni. We know your history. Lóòótọ́ la ti gbọ́ pé tí ò bá kúrò lámọ̀tẹ́kùn, Ondo Àmọ̀tẹ́kùn will never succeed. We are a ti gbọ́ yẹn tẹ́lẹ̀ pé tí wọn ò bá lé ẹ lọ lámọ̀tẹ́kùn, Àmọ̀tẹ́kùn ò lè ṣoríire, torí bí o ṣe ṣe ní civil defence yẹn, ìgbà tán ṣẹ̀ ń lé ẹ lọ ní àwọn civil defence ṣoríire. Olóò declare wa wanted torí pé káàsìrì rẹ má bàa tú, àṣírí rẹ dẹ̀ máa tú. Gbogbo ìwà burúkú tó ti hù lámọ̀tẹ́kùn, we will expose you. Adétúnjì Adélẹ́yẹ, ó mọ gbogbo nǹkan tó ti ṣe lámọ̀tẹ́kùn, but ìwọ rò pé tó bá lé wa, solution máa wà. Kò ní sí solution yẹn ló burú jù. A ṣe bẹ̀rẹ̀ sí expose ẹ báyìí ni. Now I'm calling on the state government now. They should call Adetunji Adeleye, the commander of Àmọ̀tẹ́kùn, kàn béèrè lọ́wọ́ ẹ̀, ìbọn Àmọ̀tẹ́kùn tó load sí mọ́tò tó kó lọ sí Ọ̀ṣun State, kí ló fi lọ ṣe? Ta ló lọ tà á fún?
Wọ́n ní kó fi bọ̀dá lọ tàbọ̀ Nàìjíríà.
Ìyẹn one. Two, Ilé tó lọ kọ́ sí Lẹ́kí lẹ́kọ̀ọ́, tó yẹ pé gbogbo àwọn escort ẹ̀ tó ń bá ti ń tẹ̀lé, tó ń bá ti fẹ́ débẹ̀, á park wọn sọ̀nà, á gba mọ́tò lọ́wọ́ driver ẹ̀. Òun nìkan ló máa ń gbé mọ́tò débẹ̀. Wọ́n dẹ̀ máa ń load owó lọ láti bí ni. Ẹ bèèrè lọ́wọ́ Adétúnjì, ibi wo ni ilé yẹn, ibi wo ló ti rówó fi kọ́, àti pé kí ni, báwo ni ọ̀rọ̀ ilé yẹn ṣe jẹ́, tá a fi máa gbé àwọn officer dé ọ̀nà, tá a máa drop wọn, tó ní gbé wọn délé yẹn. Cash ló máa ń gbé lọ, á load ẹ̀ sínú mọ́tò, cash money, á lọ máa load ẹ̀ sínú ilé yẹn. Ẹ bèrè lọ́wọ́ Adétúnjì, kí ló dé tí driver ẹ̀ fi resign? Aluko Ọláwálé, ẹ bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló fà á tí driver ẹ̀ fi resign? Driver tó ti ń bá ṣiṣẹ́ more than 7 years ká tó bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn ti ń bá ṣiṣẹ́, kí ló fà á tó fi resign? Mẹ́ta ni. We still have other 20 points to tender. Àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ́lá kọ́ ni. You can't suspend me in Àmọ̀tẹ́kùn.
Okay now.
You are a contractor. As you said, you are going. We are the officers of Àmọ̀tẹ́kùn. We will remain. We are the officer. You are a contractor. Tẹ́lẹ̀ là ń bẹ̀rù àti sọ̀rọ̀ torí àti rí pé ó ti ń lépa wa bọ̀. Ká tó kú, gbogbo ọmọ Ondo State á gbọ́ nǹkan tó ń lọ. Àṣírí tó rò pé o fẹ́ bò yẹn, Ọlọ́run ò lè bò ó. Gbogbo arẹ́njí tó fi ń kọ́ àwọn ọmọ ọlọ́mọ, tó ń rán àwọn ọmọ ọlọ́mọ lọ sí ẹ̀wọ̀n, wàá ti mú àwọn ọmọ ń bí wàhálà mọ́ wọn. Nǹkan báyìí ni kí wọ́n sọ pé tí wọ́n bá ti sọ, wàá fi wọ́n lẹ̀. Táwọn ọmọ yẹn bá ti sọ tán, Wàá fi rope wọn ẹ̀sùn tí wọ́n ṣe, wàá ní kán máa sọ. Tán bá ti sọ, wàá fi rope wọn kán tún gbà ọmọ yẹn dé court. Wàá ti pe adájọ́ court lọ́hùn-ún, nǹkan báyìí ni kò ṣe. God is looking at you. Gbogbo orí ọmọ tó ti rán lọ sẹ́wọ̀n láì nídìí, orí wọn máa bá yín jà. We can't continue like this. I repeat, we don't have vote of confidence in you, Adetunji Adeleye. You have betrayed us. Gbogbo owó tó yẹ ká Àmọ̀tẹ́kùn rí lò, gbogbo ẹ̀ ló ti waste, tó fi ń ṣe fún dànù, tó fi ń ṣòfò dànù. And we are looking at you. We can't continue like this. A máa wà nínú igbó for one week. The state government will be giving us money. Wàá máa embezzle, nobody to ask you. You are not God. You are not God. O lè suspend mi, ṣé o lè suspend mi ni? Tó bá suspend mi, Adetunji Adeleye, if you suspend us, you blame yourself. It's better go and revise that suspend and wanted. Go and revise it. Otherwise, you will be disgraced in this state. I said you will be disgraced. Àṣírí ẹ, àṣírí ẹ, ó fẹ́ máa jáde one by one. Yeah, as e dey hot. Ẹ lè lé wa la kúrò nílẹ̀ yìí o, ẹ ò lè lé wa, wọn bí ẹ.
Àwọn tẹ fẹ́ gbójúlé kọ́ máa protect yín nìyẹn o. Àwọn tẹ ní kọ́ máa protect yín ní Nàìjíríà nìyẹn. Ta ló ń tàbọ̀ fún? Ibo ló ń kò bọ̀ lọ? Ọmọ Yorùbá, ṣe tí ríbi ta tún já sí? Ṣe tún lélẹ̀ ta tún gbé wá? Ẹ tún lélẹ̀ tẹ tún gbọ́ báyìí sí. Ibo ni wọ́n ta ìbọn sí? Ibo ni wọ́n kó ìbọn lọ? Ta ló ń kó bọ̀ fún? Ta ni wọ́n kò bọ̀ fún? Wọ́n kò bọ̀ fún olè, wọ́n kò bọ̀ fún kidnapper, wọ́n kó fún oríṣiríṣi àwọn ẹni bí wọ́n á gbowó lọ́wọ́ wọn. Tí olè bá wá operate níbì kan, tó bá pe kí ló ti pè Àmọ̀tẹ́kùn, ó dìgbà tó lè bá lọ tán kámọ̀tẹ́kùn tó débẹ̀. Tó bá pe ọlọ́pàá, ó dìgbà tó lè bá lọ tán kọ́lọ́pàá tó débẹ̀. Tó bá pe DSS, ó lè máa lọ tán kí DSS tó dé. Same thing kidnapper. Tí kidnapper bá ń kidnap níbì kan, tẹ́ bá pe Àmọ̀tẹ́kùn lọ síbẹ̀, kidnapper yẹn máa lọ tán kí ọlọ́pàá tó dé, kí Àmọ̀tẹ́kùn tó dé. Ọmọ Yorùbá, ibo là ń lọ? Ṣé bá ṣe máa lajú wa sílẹ̀ ni? Ẹ wo àwọn ará Oǹdó, ẹ wo nǹkan tó ń face, ẹ wo ohun tí Fúlàní ti fojú wọn rí ní ìlú yẹn, ẹ wo ìpakúpa tí wọ́n ti pa àwọn ará Oǹdó. Ẹ mọ iye ẹ̀mí tó ti sọnù nílùú Oǹdó. Àwọn nǹkan ń ṣẹlẹ̀ tó jẹ́ wípé wọn ò jẹ́jẹ́ kó gbé sí íńtánẹ́ẹ̀tì. Àwọn ẹ̀mí míì sọnù, wọn ò jẹ́ kí wọ́n gbé sí íńtánẹ́ẹ̀tì, wọ́n fi ń ṣe òkú òru ni. Ṣó yẹ kó dà báyìí? Ẹ gbọ́ nǹkan tí bọ́ọ̀yì sọ bí máa dẹ̀ ní kí n pè wọ́n máa tiẹ̀ ní, because he is not ọmọdé. Máa ní pé àṣírí pọ̀ táwọn sì fẹ́ tú nípa ẹni tẹ́ pè ní ọ̀gá Àmọ̀tẹ́kùn. Wọ́n láṣìírí pọ̀ táwọn fẹ́ tú. Ẹ wá sọ fún mi, ṣé àwọn ẹni yìí sìn, ṣé wọ́n jẹ́ ẹni téèyàn lè gbójúlé, tó lè gbọ́kànlé? Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ kí gbogbo wa jọ pa ohùn wa papọ̀, ká jọ lu one voice, ká fi sọ fún ìjọba Tinubu wípé kó bá wa free Sunday Igboho, kó wá protect ilẹ̀ wa. Sunday Igboho ò ní lajú ẹ̀ sílẹ̀ kí ọmọlẹ́yìn ẹ̀ máa ṣiṣẹ́ ibi àbí lu jìbìtì níbi tóun gan máa ṣe. Ohun tó bá fún ti tó, èyí tẹ́ bá ti fún òun àgúnlá ni kò kàn án. Bẹ́ẹ̀ bá fọmọ Adéyẹmọ àgbà, bẹ́ẹ̀ bá fún wa máa wo tiẹ̀. Ẹ lè fún níbí gan kó reject ẹ̀, kó sọ fún yín pé òun ò fẹ́, kó sọ fún yín pé òun ò fẹ́. Á ní kàkà kó òun gbà lọ́wọ́ yín, ẹ lọ fi ṣàánú àwọn tí yẹn ń jẹ gan, tí wọ́n wà in need of kíní burúkú burúkú. Òun yọ̀ǹda ń tòun. Á ní òun yọ̀ǹda ní ti tòun, ẹ kó fún àwọn tí wọ́n nídìí ẹ̀ ju òun lọ. Bọ́mọ Adéyẹmọ ṣe máa ṣe nìyẹn, bó ṣe máa sọ nìyẹn. Ọmọ Yorùbá, ẹ wo ayé wa lóde, ẹ wo ibi tá a dé dúró, ẹ wo ibi tá a bára wa.
Àwa máa pariwo federal government, federal government. Èyí táwa gan ń ṣe, òun ló ń jẹ́ òun. Gbogbo àwọn tó wà nínú olóṣèlú Nàìjíríà, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílùú Nàìjíríà, gbogbo wọn pátápátá, wọ́n ti yàyàkuyà, ẹnu wọn ti fẹ̀, wọ́n ti di abéṣùpilẹ̀, wọ́n ti di ìjìnlẹ̀ pápá pẹ̀lú Sátánì àti iṣẹ́ ọwọ́ ẹ̀. Wọn ò ní ìbẹ̀rù kankan mọ́. Ẹ̀mí burúkú orílẹ̀-èdè tó ń pè ní Nàìjíríà yẹn, ó ti wọnú ayé wọn. Wọn ò rọ́gúnṣẹ́ mọ́. Wọn ò ṣe kí ni mo pè, wọn ò rọ́gúnṣẹ́ mọ́. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ wá ra aṣọ, ẹ wá ra gbogbo tá à ń tà. Ẹ àwọn scarf ó wà, fìlà ó wà. Àsìkò tútù la wà yìí. Ẹ̀yin mummy mi tẹ fẹ́ máa dé àwọn fancy cap, ó wà. Ẹ̀yin náà wà wò ṣé gbogbo àwọn ọjà tẹ́lẹ̀ tí mo pack sílẹ̀, mo lọ ship ẹ̀ ni, mo lọ ship ẹ̀ ni. Ẹ wò wọ́n, ṣé tí rí bó ṣe lọ ṣùà? Fìlà ló pọ̀ jù nínú ẹ̀. Bẹ́ẹ̀ ṣe wò yẹn, fìlà ló pọ̀ jù nínú àwọn ẹrù tẹ́ ẹ̀ wò yìí. Fìlà ló pọ̀ jù níbẹ̀. Fìlà, aṣọ, fìlà, aṣọ, fìlà, aṣọ. Èèyàn tó rà tó kéré jù ló ra ẹyọ kan, fìlà ẹyọ kan lélẹ́yìí tiẹ̀. Èèyàn tó rà tó kéré jù ló ra ẹyọ kan. Tẹ́ bá gbọ́ mẹ́ta, mẹ́rin, márùn, àwọn ibi ìtẹ̀síwádùlé tí mi tí kò síta torí wọn ò tí sanwó tán, wọn ò tí ready àti wá gbé ọjà wọn. So ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, mo láwọn fìlà tó fine tẹ́lẹ̀ lò fi patronize bẹ́ẹ̀, tẹ́lẹ̀ lò fi rock òtútù tó wà ń tà yìí. Bákan náà, àwọn aṣọ tó fine tó fine, gbogbo ẹ̀ ló wà available. Ẹ wá patronize Baby of Odùduwà Nation. Ẹ wá bá mi rajà o. Ẹ̀yin ìyá mi, ẹ wá bá mi ra ohun tí mò ń tà o. Ṣe ti rí báyìí? Àwọn aṣọ ní lọ́lọ́kan òjọ̀kan. Ẹ pè mí kẹ́ patronize mi o. Ẹ pè mí kẹ́ patronize mi, kẹ́ wá bá mi raṣọ. Mo láwọn aṣọ tó fine, àwọn aṣọ tó sì wà nínú lọ, àwọn sample ló wà ní gbogbo bíbà, àwọn kan tún wà lọ́wọ́ ẹ̀yìn yìí. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra African food, African food ti wà. Rice wà, ọ̀fadà rice wà, èlùbọ́ iṣu wà, èlùbọ́ gẹ̀dẹ̀ wà, wheat wà, semo wà, fùfú wà, fùfú powder ó wà, gàrí white wà, gàrí yellow wà, epo pupa, irú mi this time around, ah, ó mà fine o, ó mà mú yes, ó gbá ski. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra irú, irú wà, epo pupa wà, àwọn tomatoes tẹ́ lè fi ṣe jollof rice, àwọn fine fine tomatoes sachet one ó wà. Bákan náà, Golden Morn ó wà, gbogbo African food ó wà, edé wà, ẹja wà. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show. Ẹ̀fọ́ ó wà, ẹ̀fọ́ ṣọkọ ṣọkọ wà, ẹ̀fọ́ ṣọkọ ó wà, ewédú ó wà. Anything tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa, gbogbo ẹ̀ ló wà available. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra tapioca, gbogbo ẹ̀yin tẹ́ ti mix tapioca, tẹ́ ti mu tapioca ti pẹ́, tapioca wà. Ẹ̀yin tẹ́ bá like ẹ̀, tẹ́ mọ̀ ṣe, ẹ sọ fún mi, màá kọ́ yín bẹ́ ṣe máa ṣe é, màá sọ fún yín ṣe máa ṣe fún yín. Ó dẹ̀ fine, tapioca tó fine, tó white dáadáa, òun ni tapioca tí mo ní. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show, gbogbo ẹ̀ ló wà available. Àwọn fìlà lọ́lọ́kan òjọ̀kan. Mi ìfẹ́ kí fídíò yìí gùn jù, mi ìbá ní kí n tún wá fi àwọn sample fìlà kí wá fi wọ̀n wá. Ẹ jẹ́ wá fi àwọn sample wọ̀n wá, ẹ jẹ́ fi wọ́n wọ̀n wá. Ẹ bá mi share ètò, ẹ jọ, bí ò tiẹ̀ ju díẹ̀ lọ kí n fi wọ̀n wá. Àwọn sample fìlà, ṣẹ́ ti rí? Gbogbo fìlà yìí sì lẹ́ lè lò lásìkò tútù yìí. Ẹ rọra fà nǹkan yín sétí, òun ni ó bá òtútù lọ. Tẹ bá dẹ̀ fẹ́ àwọn auto gèlè, àwọn tó gèlè tó fine dáadáa náà, ó wà available. Èyí tẹ bá ti fẹ́, ẹ̀yẹ́ ṣáà ti pè Lady K Ìfẹ́ Olúwa. Tó bá dẹ̀ jẹ́ àwọn aṣọ ọkùnrin náà ni, ẹ pè mí, ó wà available. Anyone tẹ bá ti fẹ́, ẹ pè Lady K, gbogbo ẹ̀ ló wà available. Àwọn tó gèlè lóríṣiríṣi, gbogbo ẹ̀ ni mo ní. Ṣẹ́ ti rí fìlà ilé náà? Sọ rọ̀kọ̀ tútù, ó rọ̀kọ̀ tútù, auto gèlè, different different design, gbogbo ẹ̀ ló wà. Tẹ bá lè fẹ́ àwọn turban, turban náà wà. Mo láwọn turban tó fine, tó fine dáadáa. Èyí tẹ bá ti fẹ́, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ pè mí. Tó bá dẹ̀ jẹ́ scarf náà rí, tó bá yẹ pé scarf lẹ́yìn like àti máa wé, òun ni àwọn fine fine scarf tó ń lò sí. Ṣẹ́ ti rí? Òun nìyí, mo ní ní colour colour lóríṣiríṣi. Ẹ pè mí, wine colour lélẹ̀. So àwọn nǹkan tẹ́ bá ti fẹ́, ẹ pè Lady K. Èyí tí mi ò bá polówó gan, ẹ pè mí kẹ́ béèrè wò.
Màá ṣe kí ni? Màá mú jáde fún yín. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra product iléeṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra àgbo jẹ̀dí, ẹ̀ no, sorry, kò sí àgbo jẹ̀dí lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ra manpower, ẹ fẹ́ ra ti diabetes àti high blood pressure, àsìkò tútù la wà yìí. Ẹ má jẹ́ kó gbé ringtone àwọn ìyàwó yín síta. Ẹ fún ara yín gbọ́ òtútù dànù fáwọn ìyàwó yín. Gbogbo ẹ̀kọ́ ní coffee, coffee, tea, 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 àpọ̀jù tea, jẹ̀díjẹ̀dí lẹ fi ń ṣeré yẹn. So gbogbo ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí agúnmu manpower, ó wà ńlẹ̀ sí ajẹ́bídán tó confam, tí mo fi ọwọ́ ìsọ̀yà fún yín wípé nínú èpè, nínú àdúrà, ẹ máa fi kan ránṣẹ́. Ó dẹ̀ dá mi lójú wípé àdúrà lẹ máa ṣe fún mi, ẹ̀ ní ṣépè, because nǹkan tí mò ń tà dá mi lójú. Bákan náà, ti diabetes náà, ó wà available. Ẹ̀yin tí diabetes yẹn bá ti pẹ́ lára yín, méjì lẹ máa lò, two pack, so that á lè lọ. But ẹ̀yin tó jẹ́ pé ó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní one pack òun lẹ máa lò, á dẹ̀ lọ lórúkọ Jésù. Ẹ ní testimony ayọ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin original, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn spiritual product wa, àwọn spiritual product tó confam, tó mú yes, ó wà available. Àwọn ṣe àánú, ọṣẹ arọ́bì tó wà, àwọn àgbà kò ṣe dúró wò ó. Oríṣiríṣi testimony, oríṣiríṣi ìrírí ayé lolúwa ẹ̀ ń gbọ́. Ah, màá gbọ́ bí báyìí, màá tún ní èé lè túká màmá, ó lágbára o. Kò dẹ̀ lè ṣe kí rẹ̀ má wà, nítorí jọ́ta ti bí wa gan láti bí wa ti bí tire. So kò sí ọgbọ́n ká má la àwọn àlà kọjá kọjá. Àwa alakọ̀ máa ṣe kí ni la máa mójútó ara wa, tá máa dira. Ọlọ́run ò dẹ̀ ní fi wá sílẹ̀ ní agbára Ọlọ́run. So a níbi jù bẹ́ẹ̀ lọ ní orí ètò ti tèmi, Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ bá mi like. Ire o.